Lọ tí ò dúró, kò sẹ́ni náà. Bí èèyàn bá dàgbà nílé ayé sí, yóò lò 83 years, 90 years, 100 years. Ṣùgbọ́n tá a bá fẹ́ sí ó kọ́kọ́ níbi irú 11 years, 12 years, 13 years, 15 years, depending on ages, tí wọ́n ní kankan tán kọ fún ẹ kọ́kọ́ yọ yín kúrò. Tí ò ní kankan tó bá ṣiṣẹ́, ó ṣe fẹ́ lómi, bóyá bàbá rẹ̀, bóyá ìyá rẹ̀, torí pé òun ò ní ládàá kankan. Ń bọ̀ lẹ́yìn 15 years, ó ti wá mà tó, ó ti ní ládàá tí wọ́n máa ṣe fóun. Yóò wá máa kírun ní ìmọ̀rúbá tí ń kí last náà bí káyọ̀ pé last náà bí à ń kí ṣubú yà ń lo 20 minutes, zuri à ń lo 20 minutes, ká sọ pé lójúmọ́ à ń lo 2 hours fún nìkan. Ó tún máa ń ka Quran, ìmọ̀ lo 1 hour, ó di 3 hours. Àbí ẹ̀kọ́ bóyá dáadáa bí ìtún wà tí máa ń ṣe, ó tún lo 1 hour, bó wá lè kí ó ká fi kún, ó lo 2 hours. Gbogbo tó ṣà ń lò tá a lè ṣí pé bí ń ṣe tọ́lọ́ lójúmọ́, 6 hours. Wọ́n náà mọ̀ pé kò tó bẹ́ẹ̀, ọmọ kan bù náà ni. Tẹ́yẹ̀ bá lo 6 hours, ó lo 60 years. Ní ìsọ̀sìkò tó fi ń so ìyẹn mi pé ìdá mẹ́rin, 24 hours lèyàn fi ń ṣe tọ́lọ́n ní 60 years. Tá a bá bù pé o ṣe ń torí tọ́lọ́n, wọ́n gbọ́ bí mo ti wí o ṣe é torí káwọn èèyàn lè rí ọ, o ṣe kó o lè gba ládá. Èyí tá a lè kọ́ ẹ̀lẹ̀ kó fi sí lọ́run with 15 years ní 60, ẹni tó bá lò 60 years, tó wá 100 years àbí 120 ló lò, èyí tí ó lè kọ́ pé ó fi sí tọ́lọ́run ní 30 years. Ìyẹn ìgbẹ́ tó bá tún gùn lẹ́mìí tó lò 120, wa anna lana hadha, èèyàn mélòó ní débẹ̀ jàmáà wa? Gbogbo ìta lè kọ́ lè ojú 30 years. Ìyẹn mi pẹ́ mi yẹn gùn dérú yìí, wọn ò tí ì tó. Amma man shahida tilkumul layla, bí ẹ̀ bá wá lè wà tí ó sùn, tó kírun, tó ka Qur'an, tó ṣe sọ́dọ́kọ̀, tó sàwọn oríṣiríṣi iṣẹ́ dáadáa nínú òru Laylatul Qadri, yóò dà gẹ́gẹ́ bí ẹni tó lo 83 years. Ìyẹn mi pé tá a bá fẹ́ bu ládàá yẹn, tá a bá fẹ́ fi ṣe pé ká tiẹ̀ gbélé ayé, tá a bá síbi Laylatul Qadri, èyí ó máa nídìí láti lo bí 600 years kó tó lè bá ru ládàá yẹn. A máa dúpẹ́ o. Kò wá sínú oṣù míì tí yíwọ́n àbí òṣèlú Laylatul nínú oṣù Ramadan. Ọlọ́run dákun ṣe rọrùn fún wa. Anábì sallallahu alaihi wasallam, wọ́n bí pé ayyu sadaqatin afdal? Wọ́n ní pé ká ṣe sàdákà nínú oṣù òun ló fi dájú. Anábì ní as-sadaqatu fi Ramadan, sàdákà tí èèyàn bá ṣe nínú Ramadan. Láàrin ìka tó débẹ̀, ẹjẹ́ ń pè sí làákàyè, kìí ṣe pé mo fún yẹn 1 naira, 2 naira ni. In tí èèyàn máa ń ṣe ẹ̀rọ àwọn èèyàn dáadáa, wọ́n wá fi zaka wọn sínú Ramadan. Zaka ò kìí sínú Ramadan, yóò wá máa jẹ́ ìlọ́po ìlọ́po. Wọ́n bí Sheikh Ibn Uthaymeen ìgbé ṣe yẹn lè dìlé zaka rẹ̀ wọ Ramadan, wọ́n ní ma ahsana. Wọ́n ní ẹni tó gbé zaka rẹ̀ ti wá díù kí Ramadan ti dé, wọ́n ní yóò sàn yẹn, yóò wá gbìyànjú láti bẹ̀rẹ̀ mí Ramadan. Ẹni tó pé Ramadan lọ́wọ́ bọ́ sí ńkọ́, wọ́n ní kó so mọ́ ájú kó máa ṣe nínú Ramadan. Ẹ rí i pé àkọ́kọ́ ọkàn yóò so mọ́, wọ́n ti mọ̀ pé Ramadan là ń lọ yóò, nǹkan méjì tó tóbi mo fẹ́ ṣe ń bẹ̀. Inú tí mo fẹ́ ṣe ń bẹ̀ òun ni pé mo fẹ́ gbààwẹ̀, mo sì fẹ́ ṣe sàdákà. Ẹlẹ́ẹ̀kẹ́ sàdákà tá a pè ní kíni o? Zaka. Ẹ̀kẹta òun ni pé ẹni tó bá lágbára, iṣẹ́ ẹyọ kan tó bá ṣe, mo sọ pé ìlọ́po rẹ̀ ni. Ìyẹn lè ṣe umura tí Ramadan bá lọ tán, ẹ lè ṣe umura kí Ramadan tó dé. Anábì ní al-umratu fi Ramadana kaman hajja ma'i, nínú bomi kal hajji ma'i. Anábì lẹ́ni tó bá ṣe umura nínú Ramadan, ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe hajji. Kò wá ṣe kó ṣe hajji nìkan, ó ṣe é pẹ̀lú èmi Ànábì Muhammad. Àǹfààní kan wà láàrin, kò sí ẹni tó lè bá ẹni tó bá Ànábì láyé mi dáadáa, kódà kó ṣe jọ́ kan, kíláàsì kan ní ìjọ kan ló lò pẹ̀lú Ànábì, ó wá rí ọgbà gbọ́, ó sì gbà pé Ànábì ni. Bó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ sí náà ò ní bá báni bó ti kaman hajjá o, kaman hajjá, ó wá fi kí ni sí o, ma'i, ẹni tó ṣe hajji pẹ̀lú èmi Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Abárẹ́ nìkan tí ń sọ̀rọ̀ sáwọn sàhábà ń sìn á ní gbogbo yóò bá nírú ẹni, kò sí tí ò ní fi wé. Bọ́njọ́ tẹ́ bá máa tó ń sọ ní láyé èèyàn ní sọ̀sọ̀kúsọ. Ọlọ́run ṣàbá kí àwọn sàhábà lápapọ̀. Jàmáà wa, al-amalu fihi in kana tatawwu'an yuktabu laka kafard. Bí ẹ̀ bá ń ṣiṣẹ́ dáadáa ń bẹ̀, tó yẹ kó ṣe tatawwu'an, ń mọ̀ kọ́ bí pé ń ṣe ọ̀ranyàn ni. Eléyìí ní Ibn Rajab al-Hanbali lọ́sọ nínú Lataif al-Ma'arif, nígbà tí wọ́n sọ pé kí ló dé tọ́lọ̀ ń ṣe pé Ramadan ní shahrun mubarakun.
Díẹ̀ nínú ọlá Ramadan lè ìtàsùn, ṣùgbọ́n ìntẹ́ ní ká sọ̀rọ̀ pa rẹ̀, tí èyàn bá fẹ́ palẹ̀mọ́ fún Ramadan, tí ó bá mọ ọlá rẹ̀, kò lè palẹ̀mọ́ fún. Ìntẹ́ bá fẹ́ kí n ṣe mórí tẹ́ mú fún pọ̀ kí tó àìntẹ́ bá ti pẹ̀lú ìpalẹ̀mọ́ fún Ramadan, ó dictate kí èèyàn máa téèyàn wá nínú Ramadan. Téèyàn bá wò pé Ramadan lọ́dọ̀ ẹlòmíín sí bí Ramadan ti ń bọ̀, ìbànújẹ́ ló bá àtúní jẹun ọ̀sán mọ́ lọ́dọ̀ ọmọ kéékèèké pàápàá jùlọ. Obìnrin míì tí ó bá wọn ó ní pé àtúní sùn mọ́, a máa dáná bá ti dá lọ́sàn, night to night. Ọkùnrin míì tí ẹ̀ wọ́n ní àti ẹ̀ nírí fíìmù wò mọ́, àákàn mọ́ gbogbo àti bá sí gbogbo china wá sí náà lẹ́ mọ́ gbọ́. Àtúní lè rí bí jókòó sí fádà mọ́, àbíwé náà mọ́ ń pè ká jókòó sí assembly mọ́. Ìntẹ́lòmíì tí ń bẹ ní kálukú, ṣùgbọ́n tí èèyàn bá mọ tí ń wá, kò ní kọ̀ gbogbo tí ó bá òkọ̀ náà lè lórí. A rí inú àwọn ènìyàn tán lọ síwájú wa, tán bá ti gbọ́ pé Ramadan ń bọ̀ báyìí, wọ́n máa bẹ lọ́wọ́ ní mẹ́sàn-án mẹ́wàá pé Ọlọ́run dákun tó bá wa. Nínú nǹkan tí ìrántí sọ kí tó bẹ̀rẹ̀, òun ni pé ẹni tọ́lọ̀ ń bá ilé ṣe ń rọrùn fún kí Ramadan bá láyé, àforíjì tó bá rí dáadáa ṣe ń bẹ̀ ọ́, àforíjì ẹ̀ṣẹ̀ ni fún. Ẹ jẹ́ ń wí àdúrà rẹ tí ó gbà lọ́nà yìí, bóyá yóò pè wá. Àdúrà rẹ tí ó gbà, ẹ̀ṣẹ̀ ní ń fà lẹ́yìn kádàrá Ọlọ́run. Fìtínà tí ń bọ̀, ẹ̀ṣẹ̀ ní ń fà lẹ́yìn kádàrá Ọlọ́run tó wà wájú. Jàmáà, bí èèyàn bá lé nǹkan tọ́wọ́ rẹ̀ ọba, ẹ̀ṣẹ̀ náà máa fà á. Tó ẹgbẹ́ gbogbo ń tà ń ṣe lọ́lọ́run mú wa fún ni, kò ní kú èèyàn kan lórí ilẹ̀. Ṣùgbọ́n nínú tọ́lọ̀ máa ń fi Ramadan ṣe fún yàn, àwọn bàbá wa ńlẹ̀ yìí wọ́n ní oṣù yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀. Èmi ní oṣù ṣé yọ náà parẹ́ náà kọ́ ni? Àdíìsì ni wọ́n kò tí. Ànábì sallallahu alayhi wa alihi wa sallam ó ní salawatul khams, irun márààrún ojúmọ́ tàǹkì, wal jumu'atu ila al jumu'ah, júmọ́ àkásí kejì fẹ́ tó bá kì. Bákan náà wa Ramadan ila Ramadan, Ramadan kan sí kejì fẹ́ni tọ́lọ̀ ọba aláàbá ní ọba láyé, Ànábì ní mukaffiratun lima bainahum. Àwọn méjèèjì wọn tó wà láàrin wọn nínú ẹ̀ṣẹ̀, Ọlọ́run fi forí ẹ̀jìyàn. Ṣùgbọ́n in ijtunibatil kaba'ir, tí ẹ̀ bá jìnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Jàmáà wa mùsùlùmí, tí ẹ̀ bá mọ̀ tún mọ̀ ìforíjì ẹ̀ṣẹ̀, kò ní wà nǹkan mi ilé ayé. Torí tí ẹ̀ bá sọ pé Ọlọ́run foríjì yẹn, ó ti fẹ́ẹ̀ di rhetoric táwọn èèyàn ń gbọ́. Ó ní mo ṣe máa ń wo ọ̀nà wo ni mo lè gbàgbé ilẹ̀ tí ó gbà yé wa. Wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ rẹ máa ń kọ dí ìgbàdúrà rẹ̀. Jẹ́ wá wí lọ́nà mi, ìgbàdúrà tí ń wà ọ̀ ń lé nǹkan, ṣùgbọ́n mo ti ń tọrọ náà àwọn nǹkan mi ò tí ì tó ẹ lọ́wọ́. Wàláhì, tọ́lọ́run bá foríjì yẹn ń gbà mí, tó bá jẹ́ mùsùlùmí o, àwọn kan yẹn lè má tó ẹ lọ́wọ́. Ìwárí nǹkan yẹn, wọ́n lọ lè bá Al-Hasan al-Basri, ẹnìkan lóun ò bímọ, ẹnìkan ní pé òun náwó, òun ṣiṣẹ́ kò yọ. Ẹni kí ló wí? Ó ní akthir min al-istighfar, ẹ máa wọ́lọ̀ lálàforíjì púpọ̀. Eléyìí dé, olóhùn bímọ, ó lọ́nà òsí, ó ní kíní kan, ó ní máa ṣe istighfar, máa wọ́lọ̀ lálàforíjì. Nígbà táwọn èèyàn wá lọ kúrò lọ́dọ̀ wọn, ẹni tó wá jókòó ti Al-Hasan al-Basri pé ẹjọ́ sà, ẹni tálá kọ̀kọ́ tó wà in tó béèrè oníbòhùn ọ̀rọ̀ mọ bí ẹni ọlọmọ wọ́lọ̀ lálàforíjì. Eléyìí ní pé òun ń tajà, òun ń ṣọ́ọ̀tì, ẹni kọ́ lọmọ wọ́lọ̀ lálàforíjì. Eléyìí ní òun báyìí ni báyìí ni, àforíjì náà lẹ́ ń tọrọ, kò sí nǹkan míì ni. Al-Hasan al-Basri ní pé bẹ́ẹ̀ ni Ọlọ́run wí nínú Qur'an pé wa qultu astaghfiru rabbakum innahu kana ghaffara. Ẹ̀yọ́ ọmọ mẹ́bàá ń kà á, yursilis samaa alaykum wa yumdidukum wa yaj'al lakum. Ẹ ṣeun, Ọlọ́run bá lékún àlùbáríkà yìí. Ṣe ara àwọn nǹkan yìí, àwọn àfáà yìí ń try irú ìtumọ̀ rẹ̀ náà táwọn ìyá wa bàbá wa bá gbọ́, yóò tún jẹ́ kí èèyàn bẹ̀rù Ọlọ́run sí. Yursili ọni wa qultu, Núhù ń sọ báwọn ọjọ́ rẹ̀ pé hey, mo ní kẹ́ ẹ máa wọ́lọ́run lálá foríjì, torí pé Ọlọ́run bá yín ọba tí máa foríjì yẹn. Èmi náà ń wí pé fúnra mi lákòókò àtẹ̀yìn náà, ó sẹ́ni tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ mọ̀ pé àánú Ọlọ́run so mọ́ àforíjì púpọ̀. Tọ́lọ́run bá aláàbá ti wá foríjì yìí, Tẹ́ wá lálàforíjì tó foríjì yìí, àkọ́kọ́ tí ó ṣe ni pé yursilis samaa alaykum midrara, òjò tí ó rọ̀, ọlọ́wọ́ òjò rọ̀. Tẹ́wà lójò rọ̀, méjì ló lè mí ní. Àwọn tí ń gba salary nísìn, tí owó bá ti ń drop account, kí lẹ wọ́n ń kíra yín? Òjò rọ̀ náà ni. Àwọn àgbàlagbà náà ń sọ̀rọ̀. Àṣegbówó tí ò dé yóò dé. Òjò yìí sì rẹ̀ rísíkù ní túmọ̀ rẹ̀, torí tí òjò bá rọ̀, kò sí iye irrigation tí ẹ lè ṣe tó lè dàbí kójò rọ̀. Òjò ṣẹ́jú kan cubic meter, ó ní tí ó mú jáde nínú ilẹ̀. Bọ́lọ̀ ti júwe rẹ̀ nìyẹn. Kama'in anzalnahu minas sama'i fakhtalata bihi nabatul ard fa asbaha hashima níbòmí. Níbòmí fakhtalata bihi nabatul ard hatta idha akhrajatil ardu zukhrufaha. Wa kí ni ó? Wa zayyanat. Níbòmí. Gbogbo tí ó jáde nínú ilẹ̀ tójò bá ti sí wàhálà ni. Ìyẹn mi pé òjò rọ̀, Ọlọ́run blessing, yursilis samaa alaykum midrara wa yumdidukum. Allah, Ọlọ́run wà fún inú. Wọ́n bá ní ọmọ tẹ́ bí, àǹfààní àforíjì nìyẹn. Alhamdulillah, wo lásàlátù kan tá ń ṣe ń bí nínú mọ́sálásí, ṣùgbọ́n a ní wàásí tá ń ṣe, ń báwọn ìyá mi ò gbọ́ tí wọ́n ṣe ń lọ ń wá tó mọ̀ so kọ́lé nìyẹn. Ìyá wa bọ́ pé ọmọ ìfẹ́ ṣẹ̀ sáàmù wọ́n ni àti mọ̀ tẹ́ ṣe ẹ lọ wórí àparò àtórí aláǹgbá àbí láǹgbá pupa. Gbogbo orú nǹkan yẹn ò sí. Ẹni kó mọ gán fúnra ara rẹ̀, kó mọ wọ́ Ọlọ́run lọ́wọ́ foríjì, kó sì máa ṣe dáadáa. Bí èèyàn bá ti jẹ́ni tó páyà Ọlọ́run, ọpọlọ máa ń ṣí ni. Bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn. Wattaqullaha wa yu'allimukumullah. Ìní jẹ́ kí yìí ya. Ìtorí wà sí náà tún ní ọ̀nà. Wọ́n kò yé bá ní sí. Yursilis samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Tọ́lọ̀ ń bá wá sọ pé wọ́n forí jiyàn, ìtumọ̀ ní pé oore ayé àtàlkìyàmọ̀ lọ fẹ́ sí fún yàn. Wá síbi tí yẹn ti lè rí tó ní Ramadan. Nabi sallallahu alaihi wa sallam, ó ní man sama Ramadan imanan wahtisaban ghufira lahu. Àwọn ọmọ dáadáa lẹ́yìn ẹ̀, mú kí àwọn òbí wá kí àwọn àfáà yìí gan. Bá ń wílẹ̀ kẹsí, man sama Ramadan. Ẹgbẹ́ àwọn èyí tí ha ní ìsìn, wallahi nǹkan ńlá ni. Gbogbo bá ń tí ń ríǹgì lórí wọn, àwọn àfáà bá sà ti ń fìtúmọ̀ sí. Àwọn àfáà bá sọ pé oní kí èèyàn kọ́kọ́ ṣe, ṣé kó kọ́kọ́ mọ̀ túmọ̀ tí ń wí ni àbí kó kàn máa ha? Wọ́n ní rárá, ẹjọ́ máa ha lọ. Gbogbo agbágbá dábòtò ẹgbọ́n ti change national anthem. Ṣùgbọ́n gbà tá a wà, ẹ̀yin méjèèjì lẹ́yìn ọba, ẹ ti bá first one, ẹ ti bá second one náà, ẹ̀kọ́ ni. Wọ́n ti second one yẹn, púpọ̀ náà àwọn èèyàn ní primary school, ààrà ẹ̀sùn compassion lẹ wí tẹ́ fi jáde. Ẹni tó bá wí compatriot nínú yín, bóyá ó lọ very refined school. Àwọn irú àwọn, ṣùgbọ́n kódé tó lọ refined school gan, compassion Nigeria kọ́ ló be bá ti kọ́nù. Létà tó wá wọn gbà, kí ni ìmọ̀ nítumọ̀? Okay, Nigeria's call obey. Oh, èmi ọmọ pé ń tán sọnù. Mo ń gbà náà ṣáà ha lọ. Àbá bá ń sọ pé, fa idha qara'nahu fattabi' qur'anahu thumma inna alayna bayana. Àwọn àbá sọ pé ẹ̀rí pé al-hifdhu qabla al-fahm. Tàbá ń wà nínú Qur'ani, ẹ̀rí ẹ̀mù. Bá ń wí sókè, al-hifdhu qabla al-fahm. Mọ́ tí lọ síbi gbígbọ́ nǹkan yìí, ṣáà kọ́kọ́ máa ha. Olúfẹ́ gbọ́ àwọn kéèkéè yà á máa hafadọ̀ wọn, hafadọ̀ wọn. Yatasarrabu aw tatasarrabu al-ma'ani ilayhim ba'din. Tó bá padà yá, ìtumọ̀ tán wí ọwà padà máa yí. Olówó àjókòó pa, man sama Ramadan imanan wahtisaban. Eré ọmọ àwọn kan ha ni, ma asfala minal ka'bayni minal izari fa bin nari. Ha ń gbọ́n tó bá padà yá, òun náà kà tó gbà. Ìtàmà ń wí lélẹ́yìí. Àǹfààní nìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan lè kí ó, gbogbo àfáà lè kí ó gbọdọ̀ mọ̀ yíò. Ọmọ ò tí mọ̀túmọ̀ rẹ̀ ò ní kẹ má hafadọ̀ rẹ̀. Kódà ń gbà mí ẹ máa ṣe wá sí. Kò ní tí ẹ kàn fi ọ̀rọ̀ yẹn jẹ̀rí ni ní ó tó ta sí lórí pé mo ti hákìrí, yóò sì máa lò. Ìlọsíwájú, Ànábì lẹ́ni tó bá wà ń bí Ramadan, tó wá gbáwẹ̀ nítorí tọ́lọ́ imanan billahi wa ihtisaban, tó ń retí oore lọ́dọ̀ Ọlọ́run, tí è ṣe pé torí èèyàn kan, ghufira lahu ma taqaddama min dhanbi, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run foríjì. A ṣe pé ń tà ń lé jù nínú Ramadan ni pé ká rí Àforíjì Ọlọ́run, torí pé dandan ni kí ìkẹ́ tẹ̀lé àforíjì. Àwọn afọ́nà pé al-maghfiratu war-rahma mutalazimani. Báwọn sókè, al-maghfiratu war-rahmatu. Bó bá ti ń di pé Ọlọ́run foríjì yàn, kò sí tí ó tẹ̀lé ju rahma lọ. Ẹ máa wọnú Quran, inna Allaha kana ghafuran Rahima, inna Allaha ghafurun rahim. Bẹ́ẹ̀ ti máa kánù ọbẹ̀ Ọlọ́run ìntàn lé nínú Ramadan nínú orí Ọlọ́run kò tó wa lọ́wọ́. Bó ti wá rí, a ti máa rí pé kìíní ìmọ̀ tóbi abájọ láti ilẹ̀ àti fọdún kan sẹ́lọ́n, àti fi oṣù 11 sẹ́lọ́n. Ó mà dá kí ẹ máa pèpè. Àwa nìkan kọ́ la máa ń ṣe bẹ́ẹ̀, báwọn sálàfù ti máa ń ṣe máa Ramadan. Wọ́n ní kanat hayatuhum taduru ma'a Ramadan, ayé wọn máa ń yí pẹ̀lú Ramadan. Oṣù 6 àkọ́kọ́ wọ́n máa kí Ramadan tó dé, wọ́n máa bẹ̀rẹ̀ pé Allahumma ballighna Ramadan, Ọlọ́run dákun jẹ́ kí Ramadan dé bá wa dáadáa. Kí sí tí wọ́n lé ń bẹ̀ ju pé tá a bá ilé wà ń bẹ̀, tó bá ilé wà ń bí, you are already successful. Ànábì ni ah, ẹni tí ó pé man hurrima khairuha faqad hurrima, ẹni tí ò bá róre inú Ramadan, pàápàá Lailatul Qadr, kò lè róre mọ́ lé ayé. Ìtumọ̀ ẹ̀ ni pé tó bá ti róre inú Ramadan, kò sí onídìí kan mímọ́. Ọlọ́mọṣà ṣe rọrùn fún wa kí Ramadan bá. Àwọn kan ló kú láàárọ̀ yìí, ẹlòmíì kú lánàá, ẹlòmíì kú ń jẹta. Ọlọ́run dákun ṣàánú àwọn èyí tó kù díẹ̀, Ọlọ́run jẹ́ kí Ramadan bá wa dáadáa. Ẹ wá rí bó ti ń wù wá ẹ̀. Àwọn àfáà láti mọ ilé ìtẹ́lẹ̀, ó kàbí ta ìjì ni. Èyí tẹ́ mọ̀ yẹn kọ́ ló bá mi. Kam min muridin lil khayri lam yanalu. Mélòó mélòó èèyàn tí máa wá dáadáa tí ètò lọ́wọ́. Ẹ ọlọ́mọdé ò jẹ́ tiwa o. Oore ní ọjọ́ jẹ́ tiwa. Wa kullun yadda'i waslan bi Layla wa Layla la tuqirru lahu bidhaka. Ẹlòmí ọmọ pé dáadáa mára rẹ̀, ṣùgbọ́n kò jẹ́ tiẹ̀. Ọlọ́run náà kò mọ́ ṣe léèwọ̀ tiwa o. Báwo ni àwọn kan wà, Ramadan ó dé bá wọn, yóò sì kọjá lára wọn. Wọ́n wọnú Ramadan, wọ́n sì jáde, kò sì ní make impact lára wọn. Ramadan madrasa, ilé ẹ̀kọ́ kan ní tó ṣe pé gbogbo táà lò fọ́dún yòókù àfẹ́lọ́kọ́ ẹ̀mọ̀ sọ yíò fún anú Ramadan. Ṣùgbọ́n bóò láti wá ń prepare fóṣù tí ò sírò ẹ̀ inú Ramadan lọ́lọ́run ló sọ Kùránì kalẹ̀, Laylatul Qadri inú Ramadan lọ́lọ́run fi sí, àforíjì ẹ̀ṣẹ̀, ẹ̀ẹ́n ìkẹ́ tí ò níye, ìdè àwọn ọmọ yẹn èṣù mọ́lẹ̀, ìṣílẹ̀kùn àlùjánnà, ìráàánú Ọlọ́run. Bóò ni ó ti tóyàn lọ́wọ́? A ní láti prepare fún preparation yẹn. Mo wá pín sọ́nà mẹ́ta, púpọ̀ náà àfáà náà mẹ́ta náà máa ń pín sí. Al-isti'dad ar-ruhi wal-isti'dad al-jasadi wal-isti'dad al-amali. Ìpalẹ̀mọ́ fún Ramadan bí ẹ̀mẹ́ta ni, bí ọ̀nà mẹ́ta ni. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ló mẹ́kì èèyàn tí ó fi lè ready fún Ramadan tí ó sì ṣàǹfààní ń bẹ̀. Àwọn èèyàn kan lọ school, wọ́n sọ pé they went to school, they passed through school, or school did not what? Pass through them. Ẹlòmíràn wọnú Ramadan, ẹ sì máa bèrè pé ṣé lè gbàwẹ̀. Kó tó rí bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa, ó yẹ ká mọ bóò láti ṣàǹfààní. Alákọ̀ọ́kọ́, ó ní pé tí Ramadan tó dé, kéèyàn túbá ń bí ẹ̀ṣẹ̀ tí bá ń ṣe. Ọkàn nìyí tí ń wá. Wallahi, téèyàn bá túbá lẹ́nu, kò tí ì túbá dáadáa. Nílé kéwàá máa ń sọ fún àwọn èèyàn pé at-tawbatu la yalzamu minhal adhan. Téèyàn bá túbá sọ́dọ̀ Ọlọ́run, kò nídìí láti kéde rẹ̀. Ẹni ayé Sheikh Al-Albani, ẹnìkan lóhun túbá, ó wá lọ mọ́sálásí, ó wá lọ announce pé ó ti túbá ń bí nǹkan tí ń ṣe. Sheikh Al-Albani sọ pé tó Ọlọ́run ló mọ tó pamọ́ òun, ṣùgbọ́n kò túbá. Wọ́n gbé tó pé tó bá túbá ni ọkàn rẹ̀ láàrin òun àtọ́lọ̀ ní ọwà. Àwọn èèyàn wà ṣọ́ọ̀tì pé kí ní bó tiẹ̀ ti túbá yẹn yóò dé, kò ní tó lè ṣe nǹkan yẹn mọ́. Kò tí ì lọ́dún 4 lẹ́yìn ìjọun làwọn èèyàn bá gbé Sheikh pé ah, ó ti bẹ̀rẹ̀ padà. Sheikh sọ pé kò wá lọ́kàn rẹ̀, túbú ilallahi. Ọkàn ní tọ́ọ̀bà tí máa ń wá, kìí ṣe nǹkan kan. Ẹ̀rẹ́ nìkan ẹ̀kẹ́ dédé máa rí pé tí ń kírun déédé, kò ní wá bá yín pé ẹjọ́ mo tó wá túbá báyìí fẹ́ máa kírun déédé. Torí tó bá sọ yíhun, ẹ̀yin ló fẹ́ satisfy. Fàtóbà ìwọ láàárín ìwà àtọ́lọ́ ní dóò náà ní condition márùn bọ̀. Ibi tí ó ju gbogbo ẹ̀ lọ náà ni pé al-iqla'u mina dhunubi. Tí èèyàn bá sì fẹ́ fẹ̀ṣẹ̀ lẹ̀, ọkàn rẹ ní ó ti kọ́kọ́ wá o. Tó o bá ń fi ilẹ̀ lẹ́nu àbí lọ́wọ́, tí ò bá dé lọ́kàn rẹ, ọba délùú mi ọ̀rì ó pàdé àwọn kan, Níbi kan tó sì ti ó ti fá gbogbo orun mọ̀, ó wá sí ń bọ̀ alọ́rin, yóò sì fi rúgbọ́ ẹlẹ́gbàá. Kí ló fà á? Torí pé kò sẹ́ni tí ó challenge rẹ̀. Ẹ̀yin mo túbá fún gbà ẹ̀, Ọlọ́run kọ́ ló túbá fún náà. Ọ̀ tí ìfilẹ̀ tẹ́lẹ̀ à ń bẹ lọ́wọ́ fún ọ̀tọ́ wá fún ẹgbẹ́ ìgbàgbọ́ ẹgbẹ́ ustaz ọ̀láì ẹ̀kọ́ ní ìdí orojọ́ ní ìrojọ́ òun ó padà dá wà lálẹ́. Ọba fẹ́ túbá ń bí ẹ̀ṣẹ̀ ìtí wọn náà ń ṣe ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ìbátẹlòmíì jẹ́, ìmá kírun lásìkò, ìmá fọlọ́n lẹ́tọ̀ọ́ rẹ̀, ìmá pẹ́tọ̀ ọkọ, ìmá pẹ́tọ̀ aya, ìmá fìyà jẹ́lòmíì, ìmá dósùnwọ̀n kù, àlékà gbogbo ẹ̀tàn wọn. Ibi tí èyí ti bẹ̀rẹ̀ náà ni pé mo I'm resolute about this. Bí ẹni tó lóun ò ní gbọ́ orin mọ́, kò ní láti wá announce mọ́sálásí, ọkàn rẹ̀ náà ni ó ti gbé ìgbórí burú, ìgbórí èyí tá ń pè ní dáadáa gan mọ́ dépòdépò èyí tí ó burú, ọkàn ni ó ti wà resolve. Yóò wá gbá àwọn ìgbésẹ̀ tí ó já mọ̀ lọ́dọ̀ ara rẹ̀ pé òun ní ṣe nǹkan ẹ mọ́. Torí pé téèyàn bá ní mo túbá kò dọ́kàn rẹ̀, yóò padà lọ sí ń bò mí. Kéèyàn túbá kí Ramadan tó dé, Ọlọ́run máa ń tàtàrà tútúbá yẹn ṣe dáadáa rọrùn fún wa. Ẹlẹ́ẹ̀kejì nínú isti'dadu ar-ruhi oní al-azmu as-sadiq, kíyàn wà resolute, kó dẹ̀ wà determined pé mo fẹ́ gbàwẹ̀. Usually ìyẹn lè máa wò pé kí la mí. Ẹlòmí ó gbàwẹ̀ nítorí páwọn èèyàn ó bu tó bá ń jẹun lọ́sàn Ramadan. Ó sì lè mọ́ gbàwẹ̀ ẹnu ilé kó bọ́ta wo, èmi ò lágbára o, èmi ò lè gbàwẹ̀. A rí inú àwọn ènìyàn tó yẹ pé wọ́n lè finú wọn ṣeré. Gbogbo àwọn ọ̀rọ̀ mìíràn tó yẹ pé asaru da'if ní táwọn èèyàn máa ń sọ, wọ́n yẹ pé ebi nìkan lẹ̀mí bẹ̀rù jùlọ lọ́n ṣe fi dídán wò wúrú àwọn kan kò dọ́dọ̀ ànábì. But the truth ni pé ń bá fóúnjẹ ẹlẹ̀, èèyàn ńlá ni fọlọ́run bá Allah. Ìjọ tí èèyàn bá dẹ̀ lè fóúnjẹ ẹlẹ̀ nítorí tọlọ́run, tó fi ìsekú in tó tọ́ sí ẹ tó fi ilẹ̀ nítorí tọlọ́run, Ọlọ́run máa ń dá a padà pẹ̀lú tó lágbára. Olóbi jẹ́ pé inú àwọn àfáà mi wà tó yẹ kí wọ́n máa ń gbààwẹ̀ síyámù dáhàrí. Bẹ́ẹ̀ ni nínú síyàrò wọn tó yẹ pé bá a bá ti ń sọ̀rọ̀ gan, ìmọ̀ ń kọ́ wa lẹ́nu láti dá ọkọ̀ wọn. Kò síjọ́ kan tán ní gbààwẹ̀ fọlọ́. A sì rẹ́nu wọn tó yẹ pé yóò gbàjọ́ kan, yóò fìjọ́ kan lẹ̀. Àrínú wọn tó yẹ pé yóò sọ ọ́ di inú oṣù yìí nítorí inú àwẹ̀ nínú ìbádà tó fi tóbi jùlọ òun ni kí ẹ gbààwẹ̀ fọlọ́run bá Allah. Nínú àǹfààní kí ẹ gbààwẹ̀ ni pé ìmọ̀ jẹ́ dáadáa mi rọrùn fún yàn. Kò sẹ́ni tí gbààwẹ̀ tí ó wà á fẹ́ kó já. Bí kí ẹ wà lálùwàlá mi ò bóyá ẹ sọ, tó bá ti wà lálùwàlá tọ́kàn rẹ̀ sì ń sọ, the truth ni pé ò ní fẹ́ ṣe tí yóò já àlùwàlá o. Títa àlùwàlá ò wá pẹ́ tó ti ta àwẹ̀ láti gbà tó rùn bá ti yọ títí òòrùn fi wọ̀. Láti gbà tí alfajr bá ti yọ tó rùn fi ṣe kí ni o. Ẹ̀kejì abẹ́kẹ̀ẹ́ta ó ní kí èèyàn nípa pé ìpalẹ̀mọ́ kó ní ash-shawqu lirrahmati wal-maghfirati wal-'itq. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní ìsìn, mo sọ wọn pé dáadáa kan wà nínú Ramadan tó ṣe pé kò sí nínú oṣù mi, àbí tí ó bá wà nínú oṣù mi kò tó tinú Ramadan. Inna lillahi fi kulli laylatin utaqa'a minan nar. Ànábì nínú gbogbo alẹ́ kọ̀ọ̀kan ní Ramadan, àmọye billions or millions àwọn èèyàn Ọlọ́run yọ kúrò nínú ọ̀nà. Ẹni tí destined fún náà tẹ́lẹ̀, nítorí Ramadan Ọlọ́run yọ wọ́n kúrò nínú náà. Ọlọ́run dákun ṣe lè ń pọ́ṣẹ̀ tiwa náà. Kéèyàn wá ní pé tó mo ti ń ro mo lẹ́nìkan gbà kan, mo gbà pé ó ti túbá náà nísìn, ìgbà yẹn ó dà mí láàmú dé. Ó ní ustaz ẹ má ṣe wá sí fún wọn, òun ti gbà pé òun wọ̀ náà, òun fẹ́ jẹ́ kí ìyà òun pọ̀ mọ́ ní Ọlọ́run jọ witness Ramadan pé ah, òun ti mọ̀ pé màmá òun ti bínú sóhun, màmá òun sì tí ìkú. Mo ní lọ wójú rẹ̀, ó ní wọ́n lè wójú rẹ̀ yá yìí. Mo ní tọ̀ ṣe jẹ́jẹ́ olóhùn tọ̀ kí ni ìyá tó fẹ́ pa òun, ìyá tó fẹ́ pa tó jẹ́ kó ti pọ̀ láti kékeré tí ò pọ̀ tó káwọn tó mọ́ bá bẹ lọ kí wọ́n bá lọ́dà kíyàmà. Wà Alhamdulillah, ìgbàtà padà wá ríra mú ní tó ti wá dá sí ìyá rẹ̀, ó ní kódà láti ẹ̀ ní wọ́n lọ Mọ́kà ní ìbí gbéta ló ràn lọ tó ránsà yẹn ti clear fún mi. Ṣùgbọ́n tí mo kàn fún ní pé tí Ramadan bá dé kọ̀ọ̀kan bẹ Ọlọ́run fáforíjì, tó rọ̀rọ̀ tó ń sọ yóò ní gbọ́n kankan tá à ń sọ mọ́. Àwọn kan ó máa jọra wọn lójú ẹlòmíì tá máa wí fún pé ah sórí màmá rẹ̀ ló ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, tí ó wàá dàbí àforíjì tó béèrè fún Ramadan Ọlọ́run sì ti fi ṣàánú rẹ̀. Àkọ́kọ́ ni ash-shawqu lil-maghfirati war-rahmati, Ọlá tán ló wà fún Ramadan yẹn, why not for me? Èmi náà fẹ́ rí, ó fẹ́ rà àánú Ọlọ́run. Ó ń bọ̀, wọ́n sọ pé ẹni tó bá lọ fún umrah nínú Ramadan yóò dàbí ẹni ṣe hajj pẹ̀lú Ànábì. Èmi náà fẹ́ lọ nínú Ramadan tí mo fẹ́ ṣe. Kìí ṣe pé mo fẹ́ gbàwẹ̀ nìkan, gbogbo ohun tí ó jẹ́ ń tọ́ ṣàánú Ọlọ́run yẹn mo fẹ́ rí. Aṣọ ọkàn nìyẹn tí wà ó. Ẹlẹ́ẹ̀kẹta abẹ́kẹrin, ó ní el-musamaha, ìmójúkúrò fáwọn ènìyàn. Ìwọ fẹ́ kọ́lọ̀ foríjì wọn ni, wọ́n náà gbọ́dọ̀ foríjì àwọn èèyàn. Ala tuhibbuna an yaghfira Allahu lakum. Ẹ fẹ́ kọ́lọ̀ foríjì yín náà ni. Jama, mo foríjì lẹ́nu ìṣàforíjì. Musamaha, ẹni tí bá ń wá dáadáa lọ́dọ̀ Ọlọ́run, ìwọ náà wọ́n pé musamahaka Allah, èmi náà mójúkúrò fún ọ. Èèyàn ó bẹ̀rẹ̀ yẹn kí Ramadan tó dé. Wọn náà wọ àwọn èèyàn tó ti sọ pé ò lè foríjì láíláí, wàá mójúkúrò fún wọn. Ẹni tó bá ṣẹ̀, wọn náà mójúkúrò. Iṣẹ́ ọkàn là ń sọ yẹn. Bákan náà ni al-istibshar wal-farah. Tí Ramadan bá ń bọ̀, kéèyàn máa dunnú, kó gba ìdùnnú pọ̀. Kìí ṣe iṣẹ́ wọn bá tí ń sọ ń sìn mú ní oríṣiríṣi làwọn èèyàn. Àwọn kan àtẹ́gbẹ́ ti mọ̀ pé ah, la ilaha, fún dídí oṣù kan ìwọ̀n ní fi kankan sẹ́nu lọ́sàn-án in tó wọ́n máa rò ní. Ṣùgbọ́n lómi mọ̀ pé la ilaha illallah, mo fẹ́ wà nú ẹni tí ó gbà ládá tí ò ṣe quantify. Mo fẹ́ wà nú ẹni tó yẹ pé ó gbà ládá tó yẹ pé ṣé ẹ mọ̀ tó wà unique ń pa Ramadan, kò sí ríyà bẹ́ẹ̀. Tí ẹ bá ń kírun lóru sìn, o lè dé láàárọ̀ pẹ̀lú pé wallahi látàlẹ́ àná mo ti ń kírun. Tó bá wá kírun ìrun lọ́yìn ordinary day ní ṣubú yìí, ó tún gbọ́dọ̀ dún ohun jù káwọn èèyàn lè bá wà carried away, ìrun yẹn lè dàrú. Bọ́ Ramadan kò ń gbàwẹ̀, kò sí ríyà ń bẹ̀.
Kárí mi ìwọ̀.
Ẹ ṣeun jà, bóyá kí n wí só, ẹ ṣeun jà. Bàbá ní wí pé kárí mi èèwọ̀. Kárí mi lè wọ̀run, kárí mi ó lè wọ zaka. Bọ́ Ramadan kò sí, torí bí wọ́n ti ń gbàwẹ̀, lèmi náà ń gbàwẹ̀. Kó dè yẹn tó pé wallahi àwẹ̀ ní gbóyàn àbúzé, ah, ẹni pé wọ́n, ah, ó gbóyàn tó tọ́, ah, ó gbé mi o, because it's something that is what everybody lẹ́jọ́ orí bákan náà ń bẹ̀. Ah, ẹni tí ó bá máa nínú Ramadan tó ṣàbán láwàá yìí, ìyìn tún lè máa fọ́mù pé mo gbàwẹ̀ lánàá, ṣàbán àwẹ̀ náà sì mo gbà. Ṣùgbọ́n nínú Ramadan báwo làwẹ̀ jẹ́ ta? Ah, ẹ tún mọ́ sọ bẹ́ẹ̀ sì tún mọ́ gbà ládá. Ọlọ́run dákun jẹ́ kí Ramadan bá wa dáadáa ọ̀ já lọ síwájú. Irú yìí istibsharu ni wal farah, pé èyí tó mo lè ṣe iṣẹ́ dáadáa tí Ọlọ́run ó kọ́ fún mi pé ìṣe ríyá. Bàbá kírun tán láti jọ iná nínú tí ń bà á lẹ́rù rẹ̀ ní ẹnìkan máa ròyìn pé àfáà wọn ń kọ́ wọn kí ọkàn wọn máa bàjẹ́ pé ṣé mo ṣe kíní ìgbà dáadáa. Ramadan tó bá ti sọ̀sọ́kúsọ, tó wò òkú wò, tó wíwíkúwì, pó kàn fi ebi para rẹ̀ ọ̀dẹ̀ ṣe tọ́lọ̀ ọ̀fẹ́, kódà ń tọ́lọ̀ ń fẹ́ nígbà míì lọ́sàn Ramadan, lọ́sàn ọjọ́ mi, ṣùgbọ́n kò gbà lọ́sàn Ramadan, ó ṣọ́ra fún, yóò sì máa jẹ́ ẹ̀san fún wa. Ànábì ní man sama Ramadan falam yafsuq walam yarfuth walam yafsuq kharaja min dhunubihi kayawmin waladatu ó títí hajj mọ́ sọ ẹ̀. Ọ̀kẹ́ máa kàn bí èèyàn bá gbáwẹ̀ tó sọ ẹnu tí ó wí kú, yóò jáde nínú ẹ̀ṣẹ̀ bí ẹni tí ó pé kò ní lọ́rùn. Kálọ̀wájú eléyìí ní isti'dadu ar-ruhi wọ́kọ̀ al-isti'dadu al-amali. Bẹ́ẹ̀ máa fẹ́ gba Ramadan, ó nídìí láti prepare. Ramadan ọ̀dáwà lóun nìkan. Ramadan al-amalu salihu fihi, iṣẹ́ ẹyọ kan tó jẹ́ dáadáa nínú Ramadan ó dájú àdúrà tàbá ṣe ní oṣù mi lọ. Ọ̀nà méjì mo fẹ́ gbà wọ isti'dadu amali. Àkọ́kọ́ ni títí isti'dadun ma'nawiyyatun amaliyatun ma'nawiyya. Ẹ̀kejì, isti'dadun amaliyatun madiyya. The abstract preparation that has to do with work, action. Bóò la ṣe fẹ́ prepare, ìprepare ọkàn. Àkọ́kọ́ ni ìntàlẹ́pẹ̀ ní at-takhtit. At-takhtit, ẹ̀yàn ọmọ ẹni at-takhtit. At-takhtit ní kíyàn plan. Gbogbo ẹni tó bá lọ́nà Ramadan tí ó bá plan nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀ yóò ní problem. Ẹ jẹ́ ń fún ilé example. Àwọn ẹlòmíì tí Ramadan bá ń bọ̀, Mo fẹ́ ka Kùránì odidi kan ni wọ́n wish. Bọ̀ tí Ramadan ó ṣe parí, wọn ní ka Kùránì odidi kan. Ọ̀tọ̀ ni wish,